Wọ́n ní jọ́ ọmọ òkùnkùn.
Tí gbẹ́nu òkùnkùn fìmọ́lẹ̀ ṣayọ̀.
Ṣé bí wọ́n ní kó má wá? Ó ní ọ̀rọ̀ mi ò tà. Ó ń tọ́jú aláìgbọràn máa rí, ojú ẹ̀ máa rí.
Mo sọ fún ẹ several times pé lọ wá gbogbo ọ̀nà kó lọ bẹ gẹ́ òyìnbó ò ní wọ́n sí mi lẹ́nu.
Ẹ̀yin lẹ kó bá mi jáde, ìwọ àtàfà kálàfà sọ pé kí n break up pẹ̀lú ọmọ yẹn ni ọ̀rọ̀ mi ìbá má rí báyìí.
Ọmọdé ń ṣe ẹni, o ò tí ì rí nǹkan kan, kàsàkàsà ṣì ń bọ̀ lọ́nà. Ó gbọ́dọ̀ kú ni o, torí ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Nígbà tá a fà ní ká gbàwẹ̀ pé kó má bàa rógun wàhálà níbi iṣẹ́, ṣó wá rí ibi tó yọjú sí báyìí.
Sórí mo fẹ́ kó ṣọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó máa ń sọ níta, torí ọ̀rọ̀ ẹnu ẹ̀ òun ló kóyà jẹ báyìí.
Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ dẹ̀ ti ṣe nǹkan tó máa ń ṣe. Ó ti ṣẹlẹ̀, kí ni mo fẹ́ ṣe gangan?
Ṣé èmi ní nǹkan míì tí màá ṣe ni? Máa máa gbàdúrà yìí náà ni. Àmọ́ kí wọn náà fi sínú àdúrà, k'Ọlọ́run má jẹ́ kó rógun alákòóbá.
Ṣé wàá rí i pé ọ̀rọ̀ tí mo sọ padà ṣẹ? Mo lẹ́ni bá jókòó tí Ọlọ́run kò ní jogún fún.
Ọmọbìnrin tí mi ń tẹ̀lé yẹn ni bí mo ṣe kó sínú ọpọlọ ẹ̀ tó lọ ń love mi, bó ṣe ń love mi nìkan dẹ̀ ń dá sí.
Ọmọbìnrin wo ló sọ?
Selina now.
Rere ní ká ṣe, ẹ̀dá ẹ má ṣe ká. Rere ní ká ṣe, nítorí ọ̀la. Ẹ ṣe rere o, ẹ̀dá kan ẹ má ṣe ká. Tòró ń ta foni ṣe, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Òtítọ́ lọ sọ́jà òkúta o. Irọ́ dọ́jà owó, gbogbo aráyé ń kówó lé. Kò sóhun tá a ṣe tó pé nílé ayé tá a wà yóò. Ẹ ṣe rere nítorí ọ̀la. Ìwà ìkà kò sunwọ̀n rárá. Rere ló pé ẹja ṣe rere. Òjijì wa ń tàn wá lẹ́yìn. Bá fẹ́ bá kọ̀, ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé ẹ yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé. Kò sóhun tá a ṣe láyé tó gbé.
Láyé láyé máa sọ bẹ́ẹ̀ fún mi wọ́. Èmi la pàṣẹ, agbàṣẹ ni wọ́n. Àṣẹ tí wọ́n lè ti padà lẹ́nu kò gbà.
Jọ kí ló sọ́nsìn náà?
Mọ́lẹ́nu la pàṣẹ.
Apàṣẹ, ìwọ apàṣẹ. Jọ́sí ọlọ́gbọ́n ló ti gbọ́ pé apàṣẹ kan wà níbì kan tí kò lè tó ń back ẹ̀ up. Ṣé wò kí n máa gbọ́ tó máa sọ pé behind every successful man there is a woman? I am the woman behind your success.
How dare you talk back at me?
Hello?
What's the problem?
You want to raise your hand at me?
Why are you talking back at me? Why? Kí ni problem ẹ ìwọ ọmọbìnrin? Kí ni problem ẹ? I provide everything in this house. I gave you all this. Kí ni nǹkan tó ń fẹ́ gan woman? What is the problem? Ó ṣe lọ.
Just can you just keep quiet? Can you just keep quiet? Is life all about luxuries? Tell me.
Káwí Fún ní ká gbọ́, àgbà ìjàkadì ni. Torí pé kádì ti lè gbọ́, la ṣe ń ké kàkà lójú ọmọ ẹ̀. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Ohun ara mi ò tó, ẹ má fi gàngàn fà o. Àní ká fún ní ká gbọ́, ó àgbà ìjàkadì ni o. Torí ká lára lè gbọ́, la ṣe ń ké kàkà.
Kí ló dé tí service yìí kò worse these days? Eh?
Oh, ẹ má bínú, sorry, ẹ má bínú.
See, this hotel is actually not meant for someone like me, alright? Reason tí mo fi wá sí bíbáyìí, òun ni wípé torí pé bíbáyìí súnmọ́ ọ̀dọ̀ mi, òun mi fẹ́ ṣe fàájì bíbáyìí. See, let me now tell you something. Hmm? I have an hotel. A five-star hotel to be precise.
Sorry, we are sorry.
You better do.
Hello.
Oh, good afternoon, ma.
Afternoon.
How are you, ma?
Yeah, driver mi complain pé room tẹ fún òun AC rẹ̀ ò ṣiṣẹ́.
Oh, sorry, ẹ má worry. Màá ní káwọn maintenance yẹn check persons, ma. Ẹ má bínú, ma. Ẹ má bínú.
Jọ̀ọ́, níbo ni báyìí wà?
Oh, sorry, ma. A ní kan bí àdẹ̀tún ní kan bẹ́ẹ̀. Sorry, tẹ bá like méjì ni, ma.
Ìta inú ilé.
Bẹ́ẹ̀ni.
Sister, ṣe rí nọ́mbà yẹn gangan òun ló make sense. Ibẹ̀ lèmi ti máa ń ṣe fàájì tèmi. Máa like ẹ gan.
Ẹ ṣé gan.
You're welcome.
Thank you, sir. We are sorry, sir. Ẹ má bínú, sir.
Ọbẹ̀ dáṣà mi. Lọ́n irú àwọn iṣẹ́ tèmi máa ń like gangan ilé yìí. Ṣé o rí shape ni? Why you do like this now?
Mo máa ń like nǹkan thick, ó máa ń thick.
Why you go like am? No go like am o.
Ọmọ pé mi ò ní girlfriend, mo dẹ̀ máa ń like girls, are you okay? Ìyàwó ilé mi lélẹ́yìí, dá fún choice mi.
Kí ló ń ṣe ọmọ Fọsọlá báyìí? Ṣé torí pé mo ti unfollow ẹ̀mí ìmọ̀ nǹkan tó ń ṣe mọ́ ní Instagram? Look at you. Ṣe bó lórí kíní kan ló ṣe lo last time tí mo rí. Ó tún wá ń pè lọ́kọ lẹ́ni tó ṣì máa kọ̀. Ó tún wá lọ change orúkọ ẹ̀, Ọmọfọ́sọ́lá Ọlátóyè. Ṣé Tóyè lórúkọ tèmi ni?
Ẹ má bínú, ṣe ti gbọ́, ṣe rí bíbá yóò really make sense lọ sí síbẹ̀ yẹn, but a máa manage ẹ ni. Ó ti yẹ. Ṣẹ́rí, anything tẹ́ bá fẹ́, máa rà fún yín. I don't care the amount. I'm gonna pay for it.
It's okay.
Sori, kò sí drinks tán ní bíbá yìí. Àwọn náà ń gbìyànjú díẹ̀, even though tí wọ́n bá tiẹ̀ up to our standard, you get it. But wọ́n ní NSC, wọ́n ní Novo, wọ́n ní Moe, wọ́n ní Andre, anything tó bá fẹ́, wọ́n máa fún ẹ.
No, I think energy drink is fine.
Oh, energy drink.
Yeah.
Ṣó máa wà okay fún yín ṣá?
Yeah, ó máa wà okay.
Okay. Bisola! Bisola! Ah! Kí ni kan tó máa ṣe gangan náà? Ara kan tí mo lọ complain ní reception náà nìyẹn. I just bring the drink for her. Ah, energy drink. Nǹkan tí mọ́mí yìí fẹ́ nìyẹn.
Ó mọ tó ṣe, jẹ́ ká ṣe level yẹn fún.
I'm your husband. Èmi lọ́kọ ẹ. You will definitely come back to me. You will definitely come back to my life. Ṣé yẹ kí ni ẹ máa dùn? Ṣé yẹ kí ni ẹ máa dùn? You can actually smile without me. Ṣé o ti gbàgbé ni? Have you forgotten? Have you forgotten me?
Sori hotel yìí wọ́n wà competent rárá at all.
Majek, Majek,
Yes.
You get call, you get call.
fóònù ẹ̀ ń rìn. You get call.
I get call. Then what? Má worry, I don't care about the call right now. Even tí mo sì mi bá pè mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ sọ fún wọn pé mo wà available.
No, you wouldn't do that.
Ẹ sọ fún wọn pé kí ló ṣe gan-an? Kí ni nǹkan tó ń ṣe yín gan-an? Ẹ ó dàbẹ̀ ni pé ẹ fẹ́ another more rounds of drinks, right? Ẹ má worry, màá ní kàn fún yín. Ní iṣẹ́ tí gbọ́.
I wouldn't mind.
Màá ní kàn fún yín. Oh, babe, I'm sorry. I'm truly sorry, all right?
It's fine. It's okay.
I'm truly sorry.
The love of your life. Have you forgotten? Have you forgotten me? No, no, you don't need this. You don't need this. Have you forgotten me? Your desire. Kí ló yẹn kàn ṣe máa ń gbàgbé èèyàn sọ́sùn nìyẹn?
You don't have to smile without me. You don't have to smile without me. This you. Yes, ìwọ ní now. Ṣùgbọ́n ìwọ ní nígbà tó wà ní 19. Yes, to my smile. When you smile, and I smile too. Where is that smile? Where is that smile? Where is that smile? I want to see that smile again. Kò ń ṣe fẹ́ lómi. Hmm? Not for Latoye, for me.
Ah, Majek Kafa. E be like say you get message for here o. Alert, yeah.
Oh, na alert.
Yeah.
Oh, babe, ó ní alert kan tí mo ń dúró dè. And owó yẹn dẹ̀ worth 100 million naira. You get it?
Okay.
Jọjẹ́ lọ wò.
Okay.
I will be back soon.
All right. Thank you.
Come check am. Come like this. Sit down, sit down.
Òun dà.
Bro, calm down. Calm. Sit down first.
Ṣé rò pé bí àwọn ọmọ kan tẹ̀lé?
Sit down.
Dìde.
What is all this nonsense?
Dìde jọ.
Okay, má worry. I know your type. Àti mo rí.
Ó yà lọ ó ṣe lọ́wọ́ náà.
Excuse me.
Èmi náà mo type ẹ̀. Excuse me, fún orí burúkú ló sọ.
Ọmọ kan tó. Ẹ kó máa ní sùúrù ni.
Majek. Kí ni gbogbo eléyìí báyìí?
Màá jẹ́ kí
Kí ni gbogbo
Kí ni gbogbo wèrè orí burúkú wo nìyẹn? Kí ló kẹ́ máa tiẹ̀?
Ṣé bí wọ́n ló ṣàṣọ pé ká máa bọ̀ bí?
Ẹ
Just calm down.
Will you just calm down for orí burúkú wo? What is the problem wèrè wo lélẹ́yìí báyìí torí Ọlọ́run? Ẹ Jackson, Jackson, are you mad? Jackson! Mi fẹ́ bọ̀ kan tó ṣẹlẹ̀.
Sorry, please, who is the richest guy among those guys?
Mami, you understand what I'm saying? Babe, please, join jókòó, please, I'm going.
Kí ni gbogbo ọbí ṣẹlẹ̀? Ṣé mo mọ̀ nílé ni? Ṣé mo gbé wá ni?
Má bínú, má bínú, má bínú.
Tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ bí.
Owó kí wọ́n máa bẹ̀.
Hello.
Oh, hello. Ẹni tí ẹ wá ṣe ṣí eré ṣá, ṣe ìlú ṣe lọ sí mi, wọ́n ṣe lọ sí mi, èyí náà sọ wá àyè.
Na me she dey greet.
Babe, babe, ta lè yan gbogbo tó ṣe lọ sí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
The guy in the middle.
No, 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 please. Don't allow me to lose you. I don't want to lose you. Please, please. Don't allow me to lose it. That strong feelings that I have for you. Don't allow me to lose it. Don't allow me to lose it. Don't allow me to lose it.
Baby, I'm set to go.
Don't allow me to lose it. Don't allow me to lose it.
Kí ló ń ṣe wọ bọ̀bọ̀ iná bọ́? Kí ló ń ṣe ẹ báyìí náà? Ṣé bó sọ fún mi pé ó ti sun gbogbo àwọn pictures yìí dànù ni?
No, I can't. I can't. I can't. Kí n sun pictures Ọmọfọ́sọ́lá nínú. Did I tell you that? Did I?
What is wrong with you? I'm your wife to be. Obìnrin tó ti fi ẹ́ sílẹ̀ going to 5 years. Ó dẹ̀ sì jókòó sí ibẹ̀, ó ń ronú nípa ẹ̀ tí òun ò tiẹ̀ rí tí ẹ̀rọ mọ́. And she's living happily.
I know you're my fiancé, but see.
Will you get out? Kí ló ń bá mi sọ̀rọ̀ gan-an? Kí ló ń ṣe ẹ́ lọ? I love you. I love you so much. Why are you doing this to me? Okay, fine. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ lélẹ́yìí, kò sí problem. I am leaving you and I'm leaving for good. Má tún ever pè mí láyé láyé ẹ̀ mọ́. Don't you ever, ever, I say. Why?
No, please, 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 don't go, don't go. Please.
Kí ló fẹ́? What else do you want? Ṣé mi ò try tó ni? I love you.
I love you, but I love her too.
You love her?
Oh, sorry, sorry.
Oh.
Sorry, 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 I'm sorry. I'm sorry. I love you.
I love you.
But I love her more.
What is wrong with you? You love her. Don't you love me?
Did I say I love her more?
Oh.
No, sorry. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé I love her more. I'm sorry, I'm sorry.
Oh.
Kí ni mo tún ṣe? Ṣé mo tún ti ọ̀tẹ̀ ni?
You're just a confused woman being.
This hotel, right, is not meant for someone like me. I'm thinking about something. Driver tó tẹ̀lé ẹ wá yẹn, jẹ́ ká jẹ́ kó wá sùn sí hotel yìí then. Maybe we should go to my own personal hotel.
Oh, so ní hotel nínú town yìí?
Of course I do. It's actually a five-star hotel.
Wow, that's great. Anyways, mo ti lodge driver mi already. Mo dẹ̀ ti sanwó bíbá. So I need láti lọ anywhere. Wasting of money ni mo rí ẹ̀ sí. So jẹ́ ká manage ẹ̀.
Tó bá insist, right? Jẹ́ kí n ṣe double money fún ẹ. Ìyẹn owó tí o san fún hotel yìí.
No, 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 no. Don't worry about the money. Owó kì í ṣe problem mi. So I have the money to pay. So it's not just about the money. I just like you. I don't know why. Bí mo ṣe rí ẹ lọ́sàn-án yìí, mo kàn pé ta ló ní bọ̀bọ̀, you are too cute.
That's my nickname. People do call me the cutest. Yeah. Sori, time gbà tí èmi àtàwọn ọ̀rẹ́ mi rẹ̀, mi lè purọ́ fún ẹ. Even àwọn ọ̀rẹ́ mi gan wọ́n wọn lójú. But ó mọ̀ pé mo gbọ́n wá ṣayé. Láìsí èmi, wọn lè wá ṣayé. Ó ti yẹ ẹ́ sìn. Màá jẹ́ kíkan ìlú yìí kan náà ni. Sori, I was actually discussing a business transaction with someone, but I couldn't get myself. Gbogbo brain box mi kò dàrú ni, ìwọ ló wà lọ́kàn mi.
Well, a jẹ́ pé bó ṣe ń ṣe mí ló ṣe ń ṣe ẹ́ nìyẹn.
Ibo ló ń gbé?
Well, Ìbàdàn ni mò ń gbé.
Oh, Ìbàdàn. Oh, kò jìnnà. Kò jìnnà sọ́dọ̀ mi. Do you know something? Mi mind láti máa wá rí ẹ every weekend.
Wow, that would be great to see you around. Ìyẹn máa make sense gan. Anyways, mi ò lè wait.
Same here. I want you to do something for me.
What's that?
I want you to close your eyes.
Close my eyes? Why?
Please.
Okay. Eyes closed.
It's not well closed.
It's not really.
Káwí fún ní ká gbọ́, àgbà ìjàkadì ni. Torí pé káàdì tí lè gbọ́ la ṣe ń ké kàkà lójú ọmọ ẹ̀. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Ohun ara mi ò tó, ẹ má fi gàngàn fà o. Àní ká fún ní ká gbọ́. Ó àgbà ìjàkadì ni o. Torí ká lọ́rọ̀ lè gbọ́ la ṣe ń ké kàkà létí ọmọ rẹ̀. Ohun àwa mi ò tó, máa fi gàngàn fà á. Kò síbi tá ń lè tá ó rọkọ̀.
Babe.
Yeah.
Babe, I want to start going.
Hmm? Ti fẹ́ máa lọ so fast. Tí mo ṣe ẹ̀rọ bóyá o ṣì máa bá mi ṣeré.
Babe, after four rounds.
I still need you, jọ̀ọ́.
I can't go anyone again.
It's okay, tó bá náà ti fẹ́ máa lọ.
Babe, let me have your contact.
Let me have yours.
It's okay. All right.
Baby.
Make sure you call me, okay?
Káwí fún ní ká gbọ́, àgbà ìjàkadì ni. Torí pé káàdì tí lè gbọ́ la ṣe ń ké kàkà lójú ọmọ ẹ̀.
Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Ohun ara mi ò tó, ẹ má fi gàngàn fà o. Àní ká ó fún ní ká gbọ́. Ó àgbà ìjàkadì ni o. Torí ká lára lè gbọ́ la ṣe ń ké kaka létí ọmọ rẹ̀.
Pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ o, káàbọ̀.
Pẹ̀lẹ́.
Báwo ni?
Sóde dùn.
A dúpẹ́.
Mo tẹ̀ sí rí kódùn. Ẹ̀yin kí lẹ máa jẹ abẹ́ sí wa yókè?
Baby, what are we eating?
No, let's just freshen up so we can eat out.
Ó mọ̀ títàn kò sí lé mọ́.
Kí ló tán?
Stout.
Irú oúnjẹ wo ló ń jẹ́ eat out?
Ebi tá a máa fọwọ́ jẹ tá a dá mílíkì.
Ọ̀dẹ̀ ni ẹ́. Mo ní ká eat out tó túmọ̀ sí pé ká lọ jẹun ta.
Mo mọ̀ ọ̀nà bí tẹ́ gbé gbà ló lọ ni.
Ẹ wo, máa lọ sísàlẹ̀.
Ó lọ báyìí.
Get out! Ọkọ ẹ wá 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 wá. Wọ́n kọ́ yín níbo?
HND.
Wọ́n kọ́ yín ní kíni?
East house.
Òpònú lẹni tó kọ́ ẹ ní HND. Òpònú. Wá, o máa ń dárúkọ tíṣà ẹ̀ kan.
HOD mi ni.
HOD. HOD ẹ̀.
HOD.
Mr. Akílòkè náà.
Mr. Sharafa.
Ní skul tó lọ, tó bá ti padà rí, sọ fún pé òpònú ni kò mú nǹkan kan. Just get out.
Tọ́lá, ojú kòkòrò lèmi kele sí o. Báwo ló ṣe máa ń pé kí n introduce ẹ sí Ọlá Cash nípò fẹ́fẹ́ nígbà tó lọ́kọ tiẹ̀? Okay, fine, ẹ lè má tí ì marry, but he's your boyfriend, ó lè tọ́jú ẹ. I wanna believe.
Mi ò ní kó try, ó ń gbìyànjú bọ̀ ọ̀rẹ́ mi, èmi náà fẹ́ upgrade. Ah ah, okay, wò tí n bá fẹ́ wo Ọlá Cash yẹn, kí ló expect? Eh? Bàbá yẹn náà ń try bọ́ Ọlá Cash gangan ló lè ṣe.
Okay, òun try láti sọ pé Tamilọ́rẹ̀ ò tọ́jú ẹ̀ tó. Jọ jẹ́ kí n wọ owó ẹ̀. Kí nìyẹn?
Káàkiri.
Òó, káàkiri. Ṣé Tamilọ́rẹ̀ kọ́ ló ra káàyè fún ẹ ni? So báwo ló ṣe wá jẹ́ pé kò tọ́jú ẹ̀ tó, ó wá ń wá nǹkan míì mọ́?
Jọ nítorí Ọlọ́run, ṣé Corolla làwọn ẹgbẹ́ máa rà fóbìnrin? Wo àwọn ẹgbẹ́ mi wà ń ta ń bẹ̀ yẹn. Wọ́n lo Range, wọ́n lo Venza. Èmi gan fẹ́ lo Benz.
Ó dáa.
Tó ti gbọ́.
Ó dáa o. Ẹmu tó bá ní pé o ò fẹ́ Tamilọ́rẹ̀, jọ Dr. Lucas Ọ̀rẹ́túndé Ednut tó ní pé wọ́n á send owó sí ẹ̀kọ́.
Ṣé Dr. Lucas tó ń rí yẹn, ará Amẹ́ríkà ni, Ọlá Cash ará Nàìjíríà ni, jẹ́ kó powó sí mi lára. Ṣé orí òun, àwọn ladies ti pọ̀ jù lórí, ó ti popular jù lórí social media. Mi ò dẹ̀ fẹ́, mi ò fẹ́ wàhálà. Ọlá Cash àjọmọ́ máa ń ríra face to face. Ọ̀rẹ́ mi, Ọlá Cash ló lè ṣe mẹ́.
Anyways, to be candid, tó bá fẹ́ Ọlá Cash, àǹfààní tèmi náà ni. Ah, torí tó bá ń fẹ́ Ọlá Cash ń sí wọn máa pọ̀ lásẹ̀mí náà lára. So ó wọ̀ kèmí kàn wọ́n pé Tamilọ́rẹ̀ tí kò ṣe kọ̀kọ̀ fún ẹ ọmọ lọ́mọ tó dẹ̀ ń tọ́jú ẹ̀ kò fẹ́ fílẹ̀ bẹ́yẹn ọ̀ṣọ́ ní mí nìyí. Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo pé mi nílò bá Ọlá Cash kìíní ọ̀rẹ́ mi, báwo mo ṣe fẹ́ sọ? Ó dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ ọkọ mi ni wọ́n, so màá kọ̀ bá bọ̀wọ̀ sọ, so ó máa lè bá mi sọ fún wọn pé ó mọ̀ bọ́ nísòwò. Kí ló fún ẹ l'assurance pé Ọlá Cash gan máa like ẹ? Níwọ̀n tó jẹ́ pé kò ń ṣe pé ó yẹ tó ní pé àmúlẹ̀kọ̀ rẹ̀, what's the connection?
Ọ̀rẹ́, wáyé tó ṣe ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí? Ìwọ ló máa package mi wájú wọn. Ah, ọ̀rẹ́ mi rí ọmọ dáadáa ni o. Ibi tẹ́ ẹ bá ní kó jókòó sí, ibẹ̀ ló máa jókòó. Ibi tẹ́ ẹ bá fomi sí lẹ́nu, ibẹ̀ lẹ́ ti máa bá. Ìwọ ló máa package mi. Ah.
Baby.
Yeah.
It's okay.
Yeah, wow.
I'm great.
Mm.
I'm fine.
Ah, kí ló fẹ́?
Chill now.
Ààrẹ ọ̀rọ̀ bọ̀, one sec, one sec. Dúró, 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 dúró. Dábàá bọ̀.
Oh, it's fine. Ah, it's okay. Okay. Ní nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ.
Kí ni ọ̀nà?
Ṣé mo ọ̀rẹ́ mi Fúnmisọ́lá?
Ok, kí ló ṣe?
Okay. No.
Tí ń wù pé Ọlákàṣ, your friend, ní pé látìgbà tí àwọn ọmọ ti kún wọn lẹ́ anybody, is more like a bachelor. So, and ọ̀rẹ́ mi náà ó single. So mo feel pé tá a bá matchmake wọn, it will be fine. Are you with me?
Yeah, mo ń bọ̀.
Okay, yeah. Ní pé tá a bá matchmake wọn, it will be fine. You know, let's just. And she's a very good girl.
Ó ń rò pé o fẹ́ matchmake ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú Ọlákàṣ.
Your friend.
I can categorically tell you that ẹ̀mí èṣù ló bá ẹ sọ̀rọ̀. Okay?
But babe,
Hey, babes, listen, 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 listen. I'm not in the game of matchmaking people. I don't do it. Kí ló gbé yẹn now? Ah, ah. Please. Ṣé èèyàn kan ló bèèrè rí wọ̀ ni?
But you know, the other.
Ṣé mo sọ fún ẹ? Àwọn máa lọ tiẹ̀.
Hey, hello.
Oh, sir.
How are you?
Sir, fine, sir.
Hello. Okay. Andre nìkan lẹ mú ni.
Àwọn la nígbà tí wà òkè pẹ̀lẹ́lẹ̀.
Oh, how can you be okay with this? Ṣé inú ilé mi tẹ̀ wá yìí, á? Freezer mi, refrigerator mi, wine cabinet mi, everywhere was stocked pẹ̀lú drinks àtóúnjẹ. Whatever tẹ́ bá fẹ́, má fojú bachelor mi o, whatever tẹ́ bá ń fẹ́ lẹ lè rí jẹ́nu lé. Okay, do you want me to take you out?
Ah, no, ẹ jẹ́ ká sọ nǹkan tí mo bá wá.
Okay. So, kí lorúkọ rẹ̀?
Ọmọ Fọ́sọ́lá lórúkọ mi.
Ọmọ Fọ́sínúọlá.
Ọmọ Fọ́sínúọlá lórúkọ ẹ̀. She's a very good girl. Very responsible. Kò kí ń ṣe àwọn ọmọ runs girl tó máa ń fò síbí fò sọ́hun. Ibi tẹ́ bá fi sí, ibẹ̀ ló máa jókòó sí. Tẹ́ bá bu omi sí lẹ́nu, tẹ́ bá lọ, tẹ́ bá dé, ẹ máa bu omi yẹn bẹ̀. So she's not. Am I right?
So, Fọ́sọ́lá, ṣé nǹkan tó rẹ̀ sọ yẹn ó tọ́ ni?
Ẹ wò gbogbo nǹkan tó sọ ń pa mi bó ṣe rí nìyẹn, ó rí mi tán.
Ó dẹ̀ rí mi náà tán o. Ó mọ̀ mí gan ni o. Ó mọ̀ mí. Ok, jẹ́ kí n béèrè báyìí. Ṣé o fẹ́ ká ṣe díẹ̀díẹ̀ ni àbí ká ṣe tán? Bóyá kẹ́mi àti ẹ̀ kàn date fúngbà díẹ̀ àbí o fẹ́ wá fẹ́ mi gangan?
Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe wà nínú ilé yìí, bó ṣe tóbi tó tó jẹ́ ń pẹ̀yìn àtàwọn ọmọ ọ̀dọ̀. Tẹ́ bá fẹ́ òun sìn, ẹ mọ̀, wọ́n máa bá yín ṣe oúnjẹ. Mi ní pé ẹ mọ̀ múra mú o, àmọ́ abáyín máa combine. Ó ti yé yín.
Ok, Fọ́sọ́lá, ṣé nǹkan tó rẹ̀ sọ yẹn, ṣé bó ṣe fẹ́ ṣe ni àbí wàá change òun?
Ó wù mí, like tẹ́ bá accept me, ó wù mí kí n tọ́jú yín dáadáa.
But I have a little problem. Ah, mi kì í láì kóbìnrin máa gbomi lẹ́nu. That means pé tó bá ti gbà pé ká fẹ́ra wa, nǹkan tí n bá sọ fẹ́ ibi tí n bá ní kó fọwọ́ sí ló máa jẹ́ kọ́wọ́ ẹ̀ máa gbé. Ṣé o lè ṣe yẹn fún mi?
Why not, sir? I will.
Ìyẹn ò mean pé máa take advantage ẹ o. Kò sínú wa mi kí n take advantage obìnrin. I will never take advantage of you.
Wá rí sìn ní pé èmi ni áńgẹ́lì tí Ọlọ́run rán sí ẹ. Ah ah, gbogbo inú ilé yìí bó ṣe tóbi tó, ìwọ àti àwọn ọmọ ọ̀dọ̀, ó wá ní èyí tó ń bẹ gbélé tó ń bẹ gbọ́n òun. Ah, ọ̀rẹ́ mi ò ń gbádùn. Ìyẹn tó wá jẹ́ bàbá bá rí bẹ́ẹ̀ ni pé every week lórí Instagram bíi pé kó máa post pé ó ṣẹ̀ṣẹ̀ raṣọ kan Dubai lè ní kìíní kan lọ́la, bíi pé ah, ọ̀rẹ́ mi, Snapchat yìí ni Snapchat, bó bá ṣe Snapchat bá wọ́n pé ah, sórí mọ́tò ṣẹ̀ṣẹ̀ rà ń sìn òun lójú mi wà ń bẹ̀. Ah, ọ̀rẹ́ mi ò ń gbádùn o. Ah, gbogbo inú ilé yìí pẹ̀lú mọ́tò yẹn. Ah, mo mọ̀ pé ọkọ mi oh, anyways, jẹ́ ká fi yẹn lẹ̀. Ó mọ nǹkan tèmi ti fẹ́ sọ, èyí tó jẹ́ tèmi ń bẹ̀ ni pé ah, mi náìsì o, mi kì í ṣe náìsì àdìkú alápò méjì o, mi náìsì rárá, mi ì dẹ̀ ṣe torí tọlọ́hun, torí ra mi gan-an ni mo ṣe ṣe. Mo plot ẹ ní sórí gbogbo ibi tí ó dé pé onípo láìkí Ọlá Káàṣì, èmi náà ti mọ̀ pé owó wà ń bẹ̀. Mi ò sọ fún ẹ rí nípa Ọlá Káàṣì wọn níyàwó. Ah, psycho, bó bá gbọ́ wèrè grade one ó níyàwó wọn. Ìyá Bólú ó ya wèrè gan.
Fine butter bread.
Èmi ò fọ́ṣì nínú ìran mi rárá tí máa fi dọ́jọ́ ogbó.
Kí má ti bí ọmọ ẹyọ kan. Ẹ jọ, kí ni ìdánilójú pé máa rí kankan bí kí n tó kú?
Arábìnrin yóò lè bímọ o.
Ìyàwó ẹ̀ dàbí orógbó ni, apá kò láwẹ́, atúnjẹ́ òǹkorò, atúbúgi àkìbọná, wọ́n tún léèwọ̀ ni.
Àti ẹsẹ̀ kan bọ odò, ọ̀ní tí ń fà á. Ojú wo náà la bẹ̀rẹ̀ ẹ̀sìn tó ti ń dágbére ọjọ́ 4 fún mi.
Ó yẹ kó mọ nǹkan tó máa ṣe, ó máa parọ́ ní náà, ṣé bí lọ́lọ́kùnrin pa ọmọ ta ti ń wá látijọ́ ó ṣẹ̀jà wá dé. Ìwọ mọ̀ kó ojoojúmọ́ la ní ìdí ẹ̀rí.
I don't want to ever see her again.
Really?
Yeah.
Ìdójútì ńlá lélẹ́yìn náà. Jọ, kí ló wá kàn ẹ́ ń bẹ̀? Èwo ló ra ẹ̀ ń bẹ̀? Kí ló gbé ẹ ṣubú nínú pé mò ń kó ẹrù? Kí ni tiẹ̀?
Yorùbá ti sọ, wọ́n rẹ̀ ti sọ tán o, wọ́n ní èṣù tá a mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó sàn ju áńgẹ́lì sí lọ. Tèmi ò dẹ̀ kì í ṣe èṣù.
Ṣùgbọ́n àìdá tí wọ́n ṣe fún mi ó pọ̀ ju tèmi ṣe fún ẹ lọ.
Ẹ mọ̀ nǹkan tí màá ṣe ń sìn. ₦50 èmi á fi fún yín ₦50,000. Ẹ jẹ́ kó máa bá pẹ́.
Mi ò fẹ́. ₦50 ọwọ́ ẹ̀yẹn ni mo máa gbà.
₦50 ó yá, kó kókó lọ, kó kárùn lọ, gbogbo gbèsè àmì gbogbo dáadáa ayé mi kókó lọ.
So Bísóyè ti mọ̀ ń sìn pé òun fẹ́ Tèmilọ́lá.
Ó ti mọ̀.
Ah, ayé mi. Tó bá jẹ́yàn ló sọ fún mi pé ọkọ mi ń yan àlè, wàláì mi ò ní believe rárá.
Àgbọn sẹ́, gàmùdù sẹ́, ojú olóko tó ń kọ́ńdùkọ́ńdù yìí.
Nítorí mi ò mọjọ́ tó fẹ́ fún obìnrin kan lóyún, mi ò mọ̀gbà tóbìnrin yẹn tó máa lóyún yẹn, tóyún yẹn máa yọ táwọn èèyàn máa rí. Mi ò mọ̀gbà tó máa bí. Tọ́wọ́ ti torí ẹ̀ tó ń bínú sẹ́ tọ́ láwọn ò fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Tó bá san owó inú ilé mi, màá sọ fún ẹ wípé kó má ràjò jẹ mọ́, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Try.
Ikú má pa yìí.
Kí ẹ máa dúró ọmọ látàrọ, kí ẹ máa rí adúrú ọmọ aláṣẹ ẹ̀kọ́ fún mi láṣìírí òfò lọmọ nígbà.
Ó rí pé mo.
Ẹ ra mà.
Àbórí ẹ̀ ni o mọ̀ pé ẹ kò ṣí gate fún mi.
Mi mọ̀ pé yìí ni mà, ẹ ra mà, ẹ kú jẹ́ mẹ́ta mà.
Kí ni gbogbo rubbish yẹn?
Yes ma, ẹ ra mà.
Kó ṣí ẹ kúrò ẹ pé kí ni sàrí. Nítorí Ọlọ́run, ẹni tó pè ní madam bíbá ìdá, ta ni housemaid tó jẹ́ housemaid inú ilé tó pè é madam?
Ẹ ká sọ.
Ẹ jọ̀ọ́ tó lọ́hùn, ẹ jọ̀ọ́, ẹ keep kìkì yín, ẹ keep ẹ̀sẹ̀gbẹ̀ kan alábòsí. Ẹ jọ̀ọ́, ta làwọn? Èèyàn ni mo bá sọ̀rọ̀, kì í ṣàjà, ta làwọn? Báwo lẹ̀yin ṣe jẹ́? Ayé ọ̀tá mi bàjẹ́. Ìwọ ìyàwó ta ni? Ṣérú ìwọ ni wọ́n ń sọ? Ọlọ́run o, Ọlọ́run o, ọkọ mi kò lè sí láti máa disappoint mi. Irú ọmọ kékeré irú ìwọ yìí. Jọ ní ìdúró ná, ní ìdúró déédéé, ṣé ó dáa tó mi ni? Ṣé ó sọ́lọ́ ṣé ó dáa tó mi ni? Wo bó ṣe rí? Ó kéré gan. Ṣé ò ń gbọ́? Ó gbọ́ tó máa ń kọ pé wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà màmá, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí. Wọ́n kéré sí nọ́mbà wa. Ó kéré gan. Ṣé o ti gbọ́? Ṣé o máa ń gbọ́ Ọlá Cash? Ó kéré sí Ọlá Cash. Tó bá ń sọ̀rọ̀, tó bá ń dún, ìwọ ò lè dún bẹ́ẹ̀. Ó kéré gan. Jọ́ tó yẹ lọ́sọ̀ bá ṣe pinlẹ̀ eléyìí. Ṣé o mọ̀? Kò kí ṣe eléyìí lásán, àwọn ilé tún pọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀. Ìwọ bá ó fẹ́ jẹ nǹkan tèmi ń jẹ. Tó bá lọ máa jẹ nǹkan tí mò ń jẹ ẹ̀yìn, ó máa hẹ́ lọ́rùn ni. Egungun ńlá ni ò lè gbé mi. Tó bá gbé mi máa kú dànù ni. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ah, mummy bá.
Ẹ jọ, ẹ bá wa gbé dúró. Ìyáálé nǹkan àti gbé dọ́dọ̀ yín. Ṣé ti gbọ́? Mi ò gbé dọ́dọ̀ yín. Wọn pa alábòsí ni ẹ. Bí mo ṣe wálé, mo rí ẹ lórí ìdúró. Mo fojú kéré ẹ ni, mo fojú bíntín ẹ. Torí ò tó nǹkan kan, ò jẹ́ nǹkan kan wájú mi. Ìwọ, on a normal day, ọkọ ẹ, ṣe bọ́ọ̀rì ọkọ mi ni. Sorry to say, abẹ́ ọkọ tèmi lọkọ tiẹ̀ ti ń jẹ. Ó yẹ kémi àti ẹjọ́ máa ṣe wọléwọ̀de ni. Ṣùgbọ́n àbòsí tó wà lára ẹ, olè, ìjẹkújẹ tí ò jẹ́ kó gbọ́n. Under ọmọ kékeré, ọmọ inú ẹ, lẹ́jọ́ wọ heels, lẹ́jọ́ ṣọ̀rẹ́ kiri, lẹ́jọ́ ṣọ̀rẹ́ kiri, ó lójú tì. Ṣó ti gbọ́? Mi ò dá sí ẹ. Ṣó gbọ́? Ọ̀rọ̀ fi sí ibẹ̀ yẹn. Dákẹ́ jẹ́. Ṣó gbọ́? Wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ì sì sọ̀rọ̀ mi tán. Ṣó gbọ́? Fi ọkọ mi sílẹ̀. Èní yìí o, I came with my sanity. Ṣó next time tí máa wá, máa wá pẹ̀lú insanity mi. O ò ní lè stand ẹ̀. O ò tó bẹ́ẹ̀, o ò lẹ́mìí ẹ̀. Àwọn olóṣì. Last warning, last warning ni mo fún ẹ yẹn. Ṣó ti gbọ́?
Mummy ò ṣá ní tiẹ̀, mọ́ bínú, kò sí àtó báńkì ṣe pé kí ní ẹ mọ́ bínú. Èsì kàgídí bó ibi bánu ibo.
Ẹ jọ, ta ló ń dún? Ha! Ayé mi, ayé mi bàjẹ́.
Yá ni iyùn ni ẹ mọ́ sọ o, àtẹ̀kúnlẹ́kùn tàbí ẹran gífà. Ẹsẹ̀ mú pẹ́tẹ́ kíkẹ́ iye sùn rẹ́gi.
Orí yín nù pẹrẹsẹ bíi síìtì kẹ̀kẹ́ òun, ẹsẹ̀ nu róbó tó bí gbà wàrà, ọrùn yín nù bí ọ̀gùn àgùn fún un. Kí ló dé? Àsìnbẹ́ yẹn sì wá kágídí borí, kí ló dé tó bẹ́ẹ̀? Ẹ sì ń bọ́gà, ẹ̀ ń bọ́gà, ẹ̀ ń bọ́gà, àbá yín sọ ẹ̀fẹ̀ gbọ́ lẹ́fẹ̀ẹ́ láyà lẹ dàbí báàfù mọ́ mi òun, kí ló dé?
Ṣé mi ló fẹ́ sọ̀rọ̀?
Kí ẹ má ṣe ẹlẹ́kùn mi ló yẹ.
Ah, ọkọ mi ti tẹ̀sí bá mi.
Ẹṣẹ ẹlẹ́nu ẹ̀ka lórí ẹ̀ bá mú. Kí ni kan kí ló kọ́ sí aláṣọ ọ̀sẹ̀ gí bling bling ṣàgbẹ̀lẹ̀ jíjòrò ṣàkàṣàkà bí akẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe é tún tò. Awáyé mọ́ rẹ̀ ní jòjòwè torí òjò dìdìrín tẹsẹ̀tẹsẹ̀ kí ni nǹkan bó ṣe kúnlé kúnta.
Orí bó ṣe yín ni dàdá ń dídí dọ̀gẹ̀dẹ̀ lúná dìdìrín àtijọ́ àbírùn pa.
Àbó rẹ̀ lásọ ọ̀sẹ̀ gí.
Ṣé mi lẹ́yìn bá wí?
Irọ́ àwọn ará lè rẹ̀ wí.
Ẹ̀yin Kí ni?
Èmi ni wọ́n yọ̀ wọ́n housemaid yẹn wá kọ́ máa mú.
Ẹ má lọ
Láyé láyé má sọ bẹ́ẹ̀ fún mi wọ́. Èmi la pàṣẹ, agbàṣẹ ni wọ́n. Àṣẹ tí wọ́n lè ti padà lẹ́nu kò gbà.
Jọ kí ló sọ́nsìn náà?
Mo lẹ́nu la pàṣẹ.
Apàṣẹ, ìwọ apàṣẹ. Jọ́sí ọlọ́gbọ́n ló ti gbọ́ pé apàṣẹ kan wà níbì kan tí kò lè tó ń back ẹ̀ up. Ṣé wò kí n máa gbọ́ tó máa sọ pé behind every successful man there is a woman? I am the woman behind your success.
How dare you talk back at me?
Hello?
What's the problem?
Do you want to raise your hand at me?
Why are you talking back at me? Why? Kí ni problem ẹ ìwọ ọmọbìnrin? Kí ni problem ẹ? I provide everything in this house. I gave you all this. You ride in luxury cars. Kí ni nǹkan tó ń fẹ́ gan woman? What is the problem? Ó ṣe lọ.
Just can you just keep quiet? Can you just keep quiet? Is life all about luxuries? Tell me. Ṣé life over all about cars, trips and all that? Keep your trips. Keep your money. I hate you. I hate your money. I hate you. I don't want anything. I don't need your money. All I want is you.
Listen, I love you. Listen, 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 girl, I love you. I love you so much. I am an African. Kò burú tí African man bá ní ìyàwó mi. Àwọn bàbá mi níyàwó púpọ̀. See, but I love you.
Shush. Africa. Nǹkan tó máa kó sí yín lórí nìyẹn. This culture, I hate it. It's barbaric. I don't want to. All I need is your love. I don't need anything more. Just leave me alone and let me be.
Kò tí ẹ mọ̀ pé torí ẹ̀ la ṣe ń ṣe gbogbo eléyìí. À ń torí ọjà jà, ọjà ní kí náà ń ṣe lẹ́ńkùlé òun.
Dun, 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 dun. You've been the of my life so long. I look in your eyes, there's a distant light. This is getting serious. Thanks.
Ṣé ò ní wá jẹun ẹ̀ ń sìn?
Mo ń tẹ̀lé lyrics orin ni. I will, I will.
Ìwọ ló sọ pé bí ń pẹ́ tí mo lọ fi bẹ́ẹ̀ gbóúnjẹ wá.
Yeah, ṣé ìwọ ti jẹun ni?
No, n tí jẹun.
Ìwọ ò ṣe kúkú jẹ́lẹ̀.
No, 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 no. N jẹ bread. Mo ti ń dáná mi ní kitchen.
All right, thank you.
Jẹun ẹ̀ ń sìn o.
I will. Thanks.
Oh,
This is serious. I you think about you always. Hello?
Hello. Ẹ jọ̀ọ́, ṣé Mr. Tamilore ni mò ń bá sọ̀rọ̀?
Yes. Tamilore ló ń sọ̀rọ̀. Ta lèmi bá sọ̀rọ̀?
Ah, that's good. Orúkọ mi ni Gbémisọ́lá Ọlátóyè.
Ma?
Well, mo máa ní láti ṣe introduction kékeré díẹ̀ kẹ́ ẹ lè fi lè understand mi. Èmi ni ìyàwó ẹni tó yẹ kẹ́yìn fẹ́ tó ti rẹ̀ mọ́ lọ́rùn. Èmi ni ìyàwó ọkùnrin náà.
Mrs. Ọlátóyè.
Mo ń gbọ́ yín mà.
Ṣẹ́rí, ó ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo máa like èmi àti yín ríra ká jọ discuss. Kò kí ń ṣe ọ̀rọ̀ orí fóònù.
Okay. But ilẹ̀ ní ò tí ì ṣújù o. Mi ò mind tá a bá pàdé lénìí. Ọ̀la náà wà okay.
Nǹkan tó máa pay mi tó dẹ̀ máa pay ẹ̀yin, tọ́lọ́kọ máa di ọkọ ẹ̀ mú, aláya máa máya ẹ̀.
Yes, I want her back. I want her back. I'm deeply in love with her. Please, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, I'm ready. Please do it, please.
Mo mọ̀ pé ṣì nífẹ̀ẹ́ wọn gidi gan. Mo mọ̀ pé ìfẹ́ wọn, ìfẹ́ ìyàwó yín, ó sì wà lọ́kàn yín gidi gan.
All right, thanks so much. I really appreciate, and I will so much appreciate it if I can get her back.
Káwí fún ni ká gbọ́, àgbà ìjàkadì ni. Torí pé kádì ti lè gbọ́, la ṣe ń ké kàkà lójú ọmọ ẹ. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n.
Are you Mr. Tamilore? Oh, okay.
Ohun ara mi ò tó, ẹ má fi gàngàn fọ́n.
Mr. Tamilore, sorry for keeping you waiting.
No, I'm fine.
Yeah.
I'm fine. I'm fine.
Okay, mo actually rò pé probably ká lọ sí bar ká jókòó ká sọ̀rọ̀.
No, we're fine here. We're fine.
Okay, I know how desperately you want to have your wife back.
I'm so desperate to get my wife back.
Mo rí pé ẹ̀yin ṣì nífẹ̀ẹ́ ìyàwó yín gẹ́gẹ́ bí èmi náà ṣe nífẹ̀ẹ́ ọkọ mi.
Deeply in love with her. I'm deeply in love.
Okay, I can see. But nǹkan tí mo try láti sọ ni wípé ìgbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ká make arrangement bẹ́yìn ṣe máa gbàyàwó yín tí kò ní affect relationship ti tèmi, marriage ti tèmi, home mi.
Okay.
Okay, so what do you think? Because maybe I don't just do things. I do things strategically. Mo máa ń strategize ní tí máa fẹ́ ṣe nǹkan.
Okay.
Clean job dẹ̀ ni mo máa ń ṣe. Because girl yẹn kéré gan. Ó kéré gidi gan.
See me.
And irú àwọn. Of course she's not. I can see how tí o bá ti ṣe gbẹ̀yìn like.
I understand. I absolutely understand.
So ó kéré sí mi lèmi sọ. Okay, sorry. That's none of my business though. I mean, ó kéré sí mi. Ó kéré sẹ́ni tó máa bá mi du ọkọ.
Ó ti yé mi, kò kéré sí mi.
Well, ó ti ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó ti try láti bá mi du ọkọ. Mo mọ ibi tí mo fi wọ́n sí. Do you understand?
Please don't alter.
No. If tí má fẹ́ hurt ẹ̀, mo ò ní wá bíbá pé okay ká wá sọ̀rọ̀.
Thank you.
So I'm thinking, what do you think tá a lè ṣe, tá a lè jọ ṣe pọ̀, láti jẹ́ kí woman yẹn kó di tiyín padà,
Good.
kó fi ọkọ ti tèmi sílẹ̀?
Plans. Mo ní plan tó pọ̀. Bí mo tiẹ̀ ṣe kọ́kọ́ débí báyìí, mo lérò pé ẹ kàn máa hand ìyàwó mi over to me ni pé live with your wife.
Láì ṣọmọ ajá.
Okay.
Okay.
So plan tí mo tún wá ní ni wípé mo fẹ́ kó di ìyàwó mi.
Padà.
Yes, kí n dẹ̀ wed ẹ̀. After that, kó lóyún fún mi.
Yeah.
Tó bá lóyún, ọmọ alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kó bí fún mi, ọkùnrin.
Okay.
Kó wá jẹ́ pé obìnrin ló máa ṣe ẹlẹ́ẹ̀kejì.
All right.
So ẹlẹ́ẹ̀kẹta ó lè jẹ́ twins. Ọkùnrin kan, obìnrin kan.
Hello, Mr. Tamilore àbí?
Yes, Tamilore.
Ọ̀rẹ́ gidi lọ́lọ́run fún àwọn òbí yín nígbà tó fún wọn lọ́mọ.
Oh, thank you. Thank you. Thank you.
Ah ah. Ṣáwọn plans yín lẹ ti state sílẹ̀ yẹn?
Yes.
Well, nǹkan tẹ̀mí jọ láti sọ ni pé kí ni plans yín? What are your plans of getting her back? Kí làwọn nǹkan tẹ̀ ń, what are you planning towards getting her back?
Ẹ̀yin náà ni mo believe pé ẹ máa bá mi get her back. That's why I'm here, ma.
Now I see you need help.
Yes, it's obvious.
You are helpless. Well, kò sí problem. Hmm? As soon as possible, you will have your wife back.
I'll be very glad.
You'll be very glad.
Yes, and I'll be the happiest human being on earth if you can do that for me.
But you have a role to play.
I'm ready. I will do anything you want me to do to get her back. I will. I will.
Life.
You know, mo ṣàwọ̀ pé well, anyway, tó bá já sí náà, same náà ṣì ni.
Yeah. So ọ̀rẹ́ mi, ṣé o ṣì máa club lálẹ́?
Ah! Mi sure. Nǹkan méjì kan, then one other thing tó wà very important. Alákọ̀ọ́kọ́, mi ò plan fún. You understand? Then ẹlẹ́ẹ̀kejì ni pé Tí n bá pẹ́ jù ń ta, ìyá ìyá ti máa pè pé alpha kìnìún kan, kí ló ṣẹlẹ̀ tí bí ìgbà wo and all that. Then the major one gangan tí mo ṣe fi pé bóyá mo fẹ́ club nítorí pé mo ní màá yé kan tí mo fẹ́ parí iṣẹ́ lálẹ́ yìí. And mi àti ẹ̀ ti bá dé level tó jẹ́ pé kó kàn ṣe ti bí sí mi ní kí òwe rẹ̀ jù náà fúnra wọn, ṣé you understand? So tí máa lọ gbọ́ kálẹ̀ lásán báyìí, ó tún di bí 3 days time tó ráyè. Mo dẹ̀ ní ìdòwò badly.
Bọ̀wọ̀ f'Olúwa, ó ṣì wá ń bi wàhálà kó máa darun mọ́jú, kó máa dóde máa yé máa sanwó yìí náà. Gbogbo eléyìí tó ń ṣe fún mi gbà yẹn pé à fojú sí o, ká kó ẹ tá tẹ ká tẹ ká tí gbogbo ọwọ́ kan tí gbogbo ọlọ́run dùn yàn gbà yẹn. Ọlọ́run dẹ̀ ti gbé mi kú bẹ́ẹ̀ sí. Mo lè sùn time tó wù mí, mo lè jí time tó wù mí, I can do whatever I like. Yeah.
Nǹkan tá a máa sọ pa timing nìyẹn. You say when the time is right, everything máa fall into place and all that. Ọlọ́run á gbé mi náà the level.
No, no, no. Please don't give me that. Ó ti wà level yẹn náà, ó fẹ́ jókòó mbẹ́ ni. Ó ti tó, ó ti wà level and can set it up, we should do something for you. Like just make you comfortable.
No, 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 no.
No, no.
Boy, you're not gay.
No, mi ò rò bẹ́ẹ̀. Ó dà pé ó ní psychological trauma. Ọmọ kan deport ẹ̀ láti Saudi ni. Kí ni xenophobia tó ń ṣe yẹn? Onígbà yẹn, ó dà pé òun ló affect ẹ̀. Yeah.
Àbájọ. Okay, no wahala. So as I was saying, Ọlọ́run á gbé mi dé level yẹn, ọmọ, èmi náà lè máa relax time tó bá wù mí, màá lè.
Ó ti wà ní level yẹn. Wàá kàn accept oore tọ́lọ̀ ń ṣe fún ẹ, wàá dẹ̀ jókòó, wàá fẹ̀yìntì, wàá máa gbádùn ara ẹ̀. Ó wà ń bẹ̀.
Well, mi ò tí ì ní fẹ́ bẹ argue yẹn. But slow and steady wins the race. Do you understand?
Okay.
So everything ma wà okay. Kí ló ṣẹlẹ̀? Mo rí alert 2 million.
Èwo ni? Ah. Gbàtọ́ ló club, mo ní kí n fún ẹ kó fi ṣe weekend.
No, no, no. Kò ṣe pé.
What's no? What's no? No, no. What's no? What are friends for?
Okay. Wá tó bá sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n
Ó dàbí pé gay ni lóòótọ́.
ṣé mo sọ fún ẹ? Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan ní gèlè yẹn ló ní post kíná pé kíní kan trauma. I don't understand. Yeah, that reminds me. Mo ti fẹ́ sọ nǹkan fún ẹ tẹ́lẹ̀ kó tó di pé bí ọkàn mi fò. Mo lálàá kan. Ó mọ ọkọ ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, ex ẹ̀. Mo rí lójú àlá tó ń lejú bí pé ó ṣáà ń bínú sí ẹ, ó ṣáà ń wá rò pé wẹ́ mi ò dẹ̀ mọ ìtumọ̀ aláàbí kankan bẹ́ẹ̀, mo kò ṣáà kàn feel pé just be careful, mo wá ní àfẹ́niláya kò lè fojú rẹ̀ wo ni. You understand? So kó má lọ máa robi sí ẹ mọ̀.
Hey guy, please. Ṣé àwọn òtòṣì èèyàn, àwọn ọmọ tálákà náà máa ń jà tó máa fi gòjà fi gíjà. Olówó bí èmi báyìí, owó lèèyàn fi máa ń jà. Èló ni mo fẹ́ san tó fi máa bá mi bá yẹn wí? Èló? Owó tó pa yẹn bó ṣe yẹ kó pa kọ́ yẹn, kò yẹ kó sọ pé afẹ́niláyà ò lè fojú rẹ̀ wo ni. Ó yẹ kó sọ pé afẹ́niláyà ò jẹ̀bi. Aya yín ni kẹ́ ẹ kìlọ̀ fún. Inú ń béwúrẹ́ ń fẹsẹ̀ halẹ̀, kí ló yẹ fi olówó ẹ̀ ṣe?
A lè sọ pé kí lewúrẹ́ fẹ́ ṣe. But at the same time náà, ewúrẹ́ lè ṣe mẹ́wàá o. Tó bá lọ jẹ́ ẹran ìyá Òṣogbo ńkọ́?
Oh, please. You got me there, please.
Ó wà kọ́ ọmọ ṣe.
Bọ̀wọ̀.
Bí I said this one dey worry me somehow.
Bọ̀wọ̀. What happened?
Kò sí.
You returned my gift to you?
Oh, you see, no, báyìí kọ́ ló ṣe rí. Má get it wrong. Nǹkan tí mò ń try láti sọ ni pé tí n bá ní mi ò lọ club, kò ṣe pé bí I'm broke. No, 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 no. At least, ah.
Bọ̀wọ̀, you are my friend.
Ẹ tó bá dọ́rẹ̀ mi ò ní get twisted now.
Mo ń twist ẹ báyìí.
Yeah, o ti ń rí bá mi.
Bọ̀ ìgbà mélòó mo fi wà nílé ẹ tí mo fi ń sùn lé ẹ, mo ń jẹun ẹ, ò ń kọ́ mi bí iṣẹ́ tó ń ṣe. Mo fún ẹ lówó, mo bùn ẹ lówó ni now, èló ni?
Pé mi ò ní at this time. Àwọn tó ní ìdẹ wá ń ta wá ń gbòòrò bẹ́ẹ̀ tó kọ̀ lè fún yóò tó break it down fún ẹ.
It's fine, it's fine, it's fine, it's okay.
Ṣorí tí tó bá.
Bọ̀wọ̀, it's alright, it's okay, it's okay, it's okay.
It's okay. Máa pè ẹ́, èmi máa club lẹ́ni, but máa bẹ̀ sọ̀rọ̀ later, okay?
Káwí fún ni ká gbọ́, àgbà ìjàkadì ni. Torí pé kádì ti lè gbọ́, la ṣe ń ké kàkà lójú ọmọ ẹ̀. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Ohun ara mi ò tó, ẹ má fi.
Yeah, who is there?
Hello, baby.
Oh, Chief.
My beautiful baby. Wow. At last.
Yeah.
That's my baby. Come on, come on, come on, come on, come on. Wow. Oh.
I've been waiting. Kí ló dé tẹ́ wá take time tó lè tó yìí?
I'm sorry.
Baby, come on, let's go.
So quick?
Yeah, I'm feeling horny.
Feeling horny?
Yeah, baby.
My baby.
Yeah.
First and foremost, you are not going home today.
Really?
Yeah. Surely by the time Timber handle you walk on, you have to ṣàlàyé fún anybody.
Really?
Of course.
Ẹ má worry. Èmi gan múra yín wá ni. By the time tí n bá handle yín bí mo ṣe fẹ́ handle yín, láyé àti ní ayé àtúnwá, ẹ ní gbàgbé ọmọ Fọ́sọ́lá.
Ọmọ Fọ́sọ́lá, are you challenging my capability?
Yes.
Huh?
Yeah. Ṣẹ̀rí ibi tí ò bá ti sílẹ̀ láti máa ń jiyàn ìjàkadì. Let's go to the field.
Let's go there. Oh, but give me 2 minutes. Just 2 minutes. I enjoy your next, baby.
Okay, I'm waiting.
Ìrírí, ìrírí, ìrírí ń bẹ láyé.
Pẹ̀lẹ́, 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 máa mú mọ́ra torí títí náà mo ṣe gba bí, torí ọ̀nà tó dín náà ni mo ṣe gbanú. Relax, relax, relax.
Ó já mi jẹ.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Inú mi.
Hello, baba. Yes, sir. Ah, rárá, mo ti kọjá tipẹ́tipẹ́, mo ti kọjá rẹ̀. Bẹ́ẹ̀ ni sir. Ẹ goes to Mule Express, ọ̀nà ibì kan mo gbà ń sìn, ọ̀nà estate kan, bọ̀ mo mọ bí dáadáa, máa tó jáde sí, máa jájú ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín, bàbá o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kàn ṣáà dúró dè wá, kò sí bó ṣe lè pẹ́ tó àti wà lọ́nà. Ṣé gbọ́ sà? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má lọ ibì kankan nítorí Ọlọ́run, á dé bá yín. Yes sir, yes sir, ẹ ṣé sir. Don't worry, don't worry, it will be fine, don't worry.
Ayé tó tó mojúbà, ayé tó tó mojúbà, ayé tó tó mojúbà ooo. Ewúrẹ́ da fánú ẹnu ẹnu èkó. Omi ló kún borí afárá ìgbín torí ẹ̀sẹ̀ fokùn sọ́rùn. Adífáfún àtàpà kòrìkòrì ń jọ wọ́n ni wọ́n pààyè yí ayé dẹgbẹ́. Agbégbá farólẹ̀ kò lè dá Ọ̀rúnmìlà gbọ́ bàbá fabẹ́lẹ̀ bàbá ò lè farí mọ́ bàbá ránṣẹ́ pé aṣẹ́ ọmọ nídẹ̀ òun àti ọ̀hún ìmọ̀gbò. Alájí òní òní làkínú bí ni òwú ìlàkínú bólóko. Obìnrin tá Látòyè.
Bàbá.
Mébí tó sọ ni pé ọkùnrin kan ti súnmọ́ ọmọbìnrin kí wọ́n tó súnmọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹnìkan ti ṣe.
Ha! Okùn àgbóṣe afẹ́ dorí wo. Bó
Ológìní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé, ojú rẹ̀ tó kó. Etí ológìní ò ní di lókè àjà kọ́mọ lè gbọ́ fún ìfitì èkúté. Bó o ló ṣe jẹ́ gan-an? Sórí ọmọkùnrin tó bá alájọṣepọ̀ kó tó di pé ìwọ náà lọ rèé tálù. Òun náà ti lu ájú ajé lára rẹ̀. Bẹ́ẹ̀ ni, èyí tó túmọ̀ sí wípé ẹ ti jọ gbójú ajé kò ní sọ, ẹ ti kọ̀yìn ajé síra wọn. Ntọ́ fẹ́ lò fún lòun ti kọ́kọ́ lò fún un.
Olórí burúkú lọkùnrin yẹn, ó ṣe bí èèyàn gidi bàbá, ó ṣe bí gentleman, olórí burúkú ni ṣá. Àṣẹ́rù yẹn máa lóògùn ni.
Látòyè, nígbà tí ọba ẹ pé wákàtí 3, ẹlẹ́ran ọmọ ẹ ó tu.
Ẹlẹ́ran ó tu kí ni ẹ kí ló máa tu?
Yóò kú ni.
Òun máa kú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ wo tó bá kú, tí bí ń kọ́ tèmi.
Tó o bá ti fẹ́ kọ́mọ yòókù, á fi ẹ̀mí rẹ̀ mí ẹ̀ padà ní o.
Nítorí ọ̀la.
Àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo jáde kúrò níbi kó fi wọn. Ìwọ ẹ̀mí àtàláyà nínú àyọ̀ká jáde! Come out! Tí kábàlì bàkẹ́tì ń bò, come out!
Ìwọ ṣé bó rántí ẹni tó ń ṣe ògbufọ̀ fún ẹ, I mean your interpreter, bó ń báyàwó ẹ lájọṣepọ̀, ṣé bó mọ iye oyún tó ṣẹ́ fún kó tó máa gba ìdọ̀bálẹ̀ ọkọ ẹ? Gbogbo èèyàn ń wú ẹ bí òjíṣẹ́ Ọlọ́run gidi láì mọ̀ pé ẹranko lásán lásán ni ẹ tó daṣọ èèyàn bora.
Aṣọ yín dà. Aṣọ! I am okay like this.
Ah, no, sir, you are not okay like this.
I'm going. And I'm a believe I can fly.
Daddy.
Daddy. Hi, Daddy, yo.
Ẹ ṣe rere o, ẹ dákun ẹ má ṣe ká. Tòró ń ta foni ṣe, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Òtítọ́ lọ sọ́jà òkúta o. Irọ́ dọ́jà owó, gbogbo aráyé ń kówó lé. Kò sóhun tá a ṣe tó gbé nílé ayé tá a wà yóò. Ẹ ṣe rere nítorí ọ̀la. Ìwà ìkà kò sunwọ̀n rárá. Rere ló pé ẹja ṣe rere. Òjijì wa ń tàn wá lẹ́yìn. Bá fẹ́ bá kọ̀, a ò lè sá fún. Rere ní ká ṣe, ẹ̀dá ẹ má ṣe ká. Rere ní ká ṣe, nítorí ọ̀la. Ẹ ṣe rere o, ẹ dákun ẹ má ṣe ká. Tòró ń ta fún.